Bí àwọn ṣíà tá a wí yìí lọ́ba ń lọ tẹ̀lé. Kọ́dà ẹni tó ṣẹ̀ bẹ̀rẹ̀ lé ní ìyọ́mọ̀ pé ọmọ yìí pé àìmọ̀kan ara ṣíà dàgbà gidigidi gan. Àwọn kọ́ ló yẹ kó ọmọ tẹ̀lé, àfi tí wọn náà bá mọ pìyàn sí di wípé tọ̀ ẹ yẹ gba fóònù, ẹ mọ̀ pé Hussein ọmọ ànẹ́bí tó ti kú, ẹ lè mọ bá a sọ̀rọ̀ lókù.
Tíra tó wá wájú orúkọ tíra yìí náà ni Shifawu Sikọ́ fi Siyarati Khairul Anam. Ẹ tó ní tíra yìí náà ni ọ̀kan náà àwọn àfáìsìn, òun náà ní Taqiyuddin Aliyu bunu Abdulkafi bùnà Ali Asubki Ashafi'i alimutawafa 756. Àfa ìfà ilẹ̀ ní 756. Ọ̀kan náà àwọn àgbà àfáà ni. Ẹ tó ṣe tàkìkì rẹ̀ bẹ́ẹ̀ ni òun náà ni Hussein Muhammadu Ali Shukri. Tẹ́ bá lọ wo Daru Kutubu Ilmiya Beirut Lubnan, tẹ́ bá lọ wo page 357, ọbẹ̀ kẹjọ ká gbọ́ tí àfa Subki sọ. Ọ̀kan náà àwọn àgbàlagbà àfa yìí ni o. Àfa ìfà yìí náà ní kọ́rùnù ẹlẹ́ẹ̀kẹjọ nínú àwọn àgbà àfa alùsùnà ni. Àfa yìí ní alibabu sami fi tawasuli walistigosa watashafuyi binabi. Níbí báyìí o, a fẹ́ sọ̀rọ̀ nípa àtàwọ́sùl àti àlìsìtìgọ́sà àti àtàṣàfù tá a mọ̀ sí ṣìfà pẹ̀lú ànábì wa Muhammad. Wọn tá a fẹ́ sọ̀rọ̀ bá nìyẹn. Àfa ìwà ni ẹ̀ẹ́là ẹ̀yin ọmọ ya nínú Islam, ẹ̀ lọ́ọ́ mọ́ o. Àfa Abu Sufyan al-Alma'i, ẹ̀ẹ́là ẹ̀yin náà lọ́ọ́ mọ́ o. Anna wípé dájúdájú o, jẹ̀júsù ìkàtọ́lẹ́tọ̀ ni, wọ̀yásùn ó sì da àtàwásùlù káfí àlùbáríkà àwọn ànábì Ọlọ́run ọba káfi tọrọ àtàwọn ẹni rẹ̀, wàlí istigọ́ọ̀sà ká sọ pé yá Muhammad lẹ́yìn bàtà níbi òsí láyé mọ́ àtọ́jú ayé ànábì, tàbí ká sọ pé yá Hussein, tàbí ká sọ pé yá Sheikh Abdul Qadiri. Àfáàní gbogbo àwọn kan yìí kan tó lẹ́tọ̀ọ́ ni. Wàtàṣẹ́fù yìí bìnàbí yìí ila rabbi subhanahu wa ta'ala, ká lórúkọ ànábì, ká lórúkọ àwọn ẹni Ọlọ́run ọba, ká sí istigọ́sà pẹ̀lú orúkọ ànábì wa Muhammad. Àfáàní yẹ̀dúsù ìkan tó lẹ́tọ̀ọ́ ni, wàyàsùn bẹ́ẹ̀ sì ni nǹkan tí ó dáa ni, kò sí tó burú ń bẹ̀. Wàjàwásù sálìkà wàhùsùnùhù minal umur masa al-ma'luma likulli sidini. Àfáàní ẹ̀rí ká sọ pé yá Muhammad, yá Hussein, ká fi tọrọ kálọ́dọ̀ Ọlọ́run ọba tàbí kó wá gbà wá nínú wàhálà tá a wà. Àfáàní ní ìkan tó lẹ́tọ̀ọ́ ni. Ó ní kò sẹ́ ẹtí ẹ̀sìn wà lára rẹ̀, bẹ́ẹ̀ sì ẹ̀sìn lè wò kó kéré tó tí ó mọ̀ pé nǹkan yìí lẹ́tọ̀ọ́. Ìyẹn ni pé nínú àwọn daruriyatu dín, nínú àwọn kan tó yẹ pé gbogbo yẹn lọ́pọ̀rọ̀ mọ̀ nípa rẹ̀, gbogbo yẹn lọ́pọ̀rọ̀ mọ̀ nípa rẹ̀ wípé ó lẹ́tọ̀ọ́ ká sọ pé yá Hussein, yá Muhammad, kó gbà wá nínú ìṣòro tá a wà, ká fi àlùbáríkà àwọn tọrọ kan lọ́dọ̀ Ọlọ́run ọba. Àfáà nìkan tó lẹ́tọ̀ọ́ ni, kò sẹ́ tí ó mọ̀ nípa rẹ̀. Gbogbo ẹ tí ó bá ti jẹ́ ẹlẹ́sìn yóò mọ̀ pé ìkà yìí lẹ́tọ̀ọ́. Ẹ dákúta lẹ tó sọ̀rọ̀ sáàfáà ṣíà ló sọ̀rọ̀ rárá, ọ̀kan náà àwọn àfáà alùsùnà tó fàyè rẹ̀ ní 756 òun sọ̀rọ̀. Àfáà ìwà dẹ́kẹ̀, àfáà ìwà ní alimarufa min fi'l al-anbiya wal mursalin wa siyar salafi salihin wal ulama wal awam min al-muslimin. Àfáà ní sẹ́rí kan yìí o, ká pé orúkọ àwọn ànábì Ọlọ́run ọba, ká pé orúkọ àwọn ẹni rere, ká fi kó wá gbà wá lẹ́nu wàhálà tá a wà. Àáfàá yìí ní lára nǹkan tí ó tọ́ nínú ẹ̀sìn ni. Ara nǹkan yìí sì rèé, ara àwọn iṣẹ́ nǹkan tá a mọ̀ pẹ̀lú àwọn ànábì Ọlọ́run ọba ni àtàwọn òjíṣẹ́. Àti ìgbà tá a lọ wo ìtàn àwọn sálàfù sọ́ọ̀lì, àwọn sàábì ànábì wa Muhammad, a rí nínú tiwọn ìtàn wọn wípé àwọn náà máa ń pe àwọn èèyàn kan tó ti kú láti jẹ́ kó wá gbà wọ́n là nínú wàhálà tí wọ́n kó sí. Bẹ́ẹ̀ ni àwọn àáfàá gbogbo ẹ̀ lọ́mọ̀ wípé ìkàn yóò ìkan tó tọ́ ni. Mọ̀rọ̀pẹ́ ti gẹ́tù tá àfáà yìí sọ, ká pe èèyàn tó ti kú tá a mọ̀ pé ní Ọlọ́run ọba ni, kó wá gbà wálẹ̀ nínú ìṣòro. Àfáà ni ó wà nù àwọn síyàrù àwọn sálàfù sọ̀lẹ̀ nínú àwọn ẹni rere, àwọn sálàfù wa, àwọn èèyàn dáadáa nínú àwọn sàábé. Inú tàgbésí ayé wọn ni pé a rí nínú tàgbésí ayé wọn pé tí ó bá níṣòro, àwọn náà máa ń pe ànábì wa Muhammad. Ànábì ò sí láyé mọ́ o, wọ́n sì pe ànábì wa Muhammad kó wá yọ wọ́n ní ìṣòro. Ànábì ò sì yọ wọ́n ní ìṣòro. Àfáà ní ìkàn yìí ìkan tó wà òbí fẹ́ ládìrí, ìkan tí ó wọ̀ ẹ̀, ìkan tó kọ́mọ̀ ni, ìkan tó ṣe kí ni, ìkan tó kọ́mọ̀ nínú ẹ̀sìn ni. Ẹ wá gbọ́n tá àfáà sọ lẹ́yìn ìgbà yẹn, lẹ́yìn ìgbà tá àfáà sọ wá pé ìkan tó tọ́ ni. Àfáà ní Wàlàm yunkiru ahadu zálìkà min ahli al-adiyan. Kò wá sí ẹlẹ́sìn kankan, kò bá jẹ́ Christianity, kò bá jẹ́ àwọn Yahudi, kò bá jẹ́ àwọn Mùsùlùmí, wàlàm yunkiru ahadun zálìkà min ahli al-adiyan. Kò sí ẹlẹ́sìn kankan tó tako wípé a lè pe àwọn ẹni, a lè pe Ànábì wa Muhammad lẹ́yìn gbàtà níbi òsì láyé má, láti wá gbà wá kúrò nínú ìṣòro tá a wà, láti wá yọ wá kúrò nínú ìṣòro. Àfáà yìí kò sí kí ni orí, kò sẹ́ tó takò, kò sẹ́ tó takò. Wàlà súnmìà bíhì fi sámánì nínú làásìmán. A sì gbọ́ nígbà kan wípé àwọn àfáà kan o, lásìkò báyìí o, lásìkò báyìí o, wọ́n sọ wípé ká pe Ànábì wa Muhammad kó wá gbà wá kó ní ìṣòro tá a kó sí, ká sọ pé yá Hussein kó wá gbà wá kó ní ìṣòro tá a kó sí, ìka tí ò lẹ́tọ̀ọ́ ni. Àfáà yìí ni àgbọ̀rí nínú tàn. Àtàjáhá Ibnu Taymiya. Àfáà yìí ni ẹni àgbákò tó dé, tó dá wàhálà alẹ̀, tó kọ́kọ́ tako kíní òun náà ní ta ni? Sádẹ́bí wa Muhammad ló tako? Rárá. Sáyà Quran ló tako? Rárá. Tálẹ́ tó tako? Àfáà yìí ní Ibnu Taymiya ni o. Ọlọ́run sọ pé ká pé istigọ́sà, Ọlọ́run ọba ò tako ní Al-Qur'ani. Àfáà sọ kí ló sọ bẹ́ẹ̀ o? Ànábì wa Muhammad ò tako nínú súnà rẹ̀. Àwọn sàábí bí ṣe pọ̀ tó, wọn ò tako. Kọ́rínù ẹlẹ́ẹ̀kẹjọ àbẹ́lẹ̀kẹsẹ́ tí Ibn Taymiyyah wá dé, Ibn Taymiyyah ló sọ wípé ẹ má mọ̀ sọ pé yá Muhammad, ìka tí ò lẹ́tọ̀ọ́ ni. Ẹ má sọ pé yá Hussein, ìka tí ò lẹ́tọ̀ọ́ ni. Tálẹ́ tó sọ bẹ́ẹ̀? Ibn Taymiyyah òun lẹ́ni àkọ́kọ́ tọ́kọ́ tako kan yìí. Inna lillahi wa inna ilayhi raji'un. Ìyẹn ni pé Ibn Taymiyyah ṣe gbé ẹ̀sìn tiẹ̀ dé, tí í ṣe ẹ̀sìn àwọn Bani Umayya. Ara nǹkan tí wọ́n ṣe ní ẹ̀sìn wọn náà ni wípé wọn ò fẹ́ ká máa lórúkọ àwọn ànábì Ọlọ́run ọba àtàwọn ẹni rere, ká máa pè wọ́n kó là wá nínú ìṣòro lẹ́yìn ìgbà tí wọ́n sí láyé mọ́. Gbogbo ara sì mọ̀ pé ìkà yìí kan tó tọ́ ni. Ṣùgbọ́n gbà tí Ibn Taymiyyah dé, Ibn Taymiyyah ní rárá, kò lẹ́tọ̀ọ́. Àfáà ní wàlámù yókèrò ahadu, wàlámù yókèrò ahadu zalika min ahli al-adiyan hatta jaha Ibn Taymiyyah. Ibn Taymiyyah nìkan ló kọ́kọ́ dé, òun lọ́kọ́ sọ pé ìkà yìí ò lẹ́tọ̀ọ́. Kí ló ṣẹlẹ̀? Fatakallama bi zalika bi kalami yulabbasu fi ala du'afa il-agmar. Ibn Taymiyyah bẹ̀rẹ̀ sí ní rojọ́ rojọ́ rojọ́, ó fi wá kó bá àwọn tó yẹ pé làákàyè tí wọn náà pín tẹ́lẹ̀, wọ́n lẹ ọ̀lẹ ni wọ́n, wọn ò gbẹ́sì yé, ó fi wá kó bá wọn. Lára wọn làwọn sàlàfíà yìí, lára wọn làwọn Abu Sufyan al-Alima yìí. Tábàárí ẹnìkan tó wá sọ pé ká pe orúkọ Ànábì wa Muhammad kọ́ wá là wá kó nu wàhálà tá a kó sílẹ̀ ìgbà tá níbi òsí láyé mọ́, tàbí ká lórúkọ àwọn ẹni Ọlọ́run ká ní kọ́ wá là wá kó nu wàhálà tá a kó sílẹ̀ ìgbà tí òsí láyé mọ́, tẹ bá rí ẹ̀ka tó bá sọ pé ìka yìí ọ̀lẹ́tọ̀ọ́, kẹ́ ẹ̀ mọ̀ pé náà àwọn tó jẹ́ pé ẹ̀sìn wọn ò jiná tó bẹ́ẹ̀ tẹ́lẹ̀ bí dẹ́ làákàyè wọn kéré gan. Irú àwọn èèyàn tí Ibn Taymiyyah ara ẹ̀kọ́ ọ̀fíìsì nìyẹn. Èmi kọ́ ni mo sọ, àfà ló sọ. Àfà ni fatakallama bi zalika bi kalami yulabbasu fi ala du'afa al-ajmar. Ìgbà tí Ibn Taymiyyah wá bẹ̀rẹ̀ ẹjọ́ rẹ̀, ó wá kó bọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ètò ẹ pé ẹ̀sìn ò ká wọn lára tẹ́lẹ̀ náà, ìmọ̀ tó wà lára wọn náà tó nǹkan. Mọ̀rọ̀kọ́ ti yẹ àfà kí ló sọ̀rọ̀ yìí o? Inna lillahi wa inna ilayhi raji'un. Àfà wa ni wabtada'a ma lam yusbaq ilayhi fi sa'ir al-a'sar. Ibn Taymiyyah wá gbé àdáadáalẹ̀ wọlé, àdáadáalẹ̀ tí ó ṣáájú rẹ̀ rí. Ibn Taymiyyah gbé wọlé. Kí ló àdáadáalẹ̀ yẹn? Yìí ni pé Ibn Taymiyyah sọ wípé ká máa sọ pé yá Muhammad, yá Hussein, yá Ali, yá Fatimata Zahara, ìka tí ò lẹ́sẹ̀ lẹ̀ ni, kò dá nínú Islam. Ibn Taymiyyah lẹ́ni àkọ́kọ́ tó kọ́kọ́ sọ bẹ́ẹ̀.